Ìwòye ẹ̀sìnkú àsìkò yìí, Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìròyìn ẹlẹ́jẹ̀ ni pé mo buwọ́lu Tinubu fún ipò ààrẹ, Ọbásanjọ́. Ọwọ́ ọlọ́pàá tẹ bàbá ẹni ọdún 49 tó fún ọmọ ara rẹ̀ lóyún ní ìpínlẹ̀ Ògùn. Omijé gbojú Anthony Joshua lẹ́yìn tó lulẹ̀ níwájú Usyk lẹ́lẹ́kejì. Àwọn afurasí agbébọn jí ọmọ ẹgbẹ́ òṣèlú APC méjì gbé, wọ́n ṣekú pa èèyàn mẹ́ta míì. Ẹ káàbọ̀ padà, ẹ gbọ́ ìròyìn náà ní ẹ̀kúnrẹ́rẹ́. Ìròyìn ẹlẹ́jẹ̀ ni pé mo buwọ́lu Tinubu fún ipò ààrẹ, Ọbásanjọ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbà kan rí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti rọ àwọn alátìlẹyìn olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, Aṣíwájú Ahmed Bọ́lá Tinubu, láti dẹ́kun gbígbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri pé òun ti buwọ́lu Tinubu. Ọbásanjọ́, ẹni tí Tinubu ṣàbẹ̀wò sí ilé rẹ̀ ní Abẹ́òkúta lọ́sẹ̀ tó kọjá, ní ìpàdé ọlọ́rẹ̀ẹ́ ló wáyé láàárín àwọn méjèèjì tí kò sì ní ṣe mọ́ ọ̀rọ̀ òṣèlú tàbí ọ̀rọ̀ ètò ìdìbò ọdún 2023. Nínú àtẹ̀síta kan tí agbẹnusọ rẹ̀ Kẹ́hìndé Akínyẹmí fún àwọn akọ̀ròyìn, ààrẹ tẹ́lẹ̀ ní ọ̀rọ̀ tó tẹnu àwọn alátìlẹyìn Tinubu jáde ni kò ṣe ìrànwọ́ fún ẹnikẹ́ni. Ìpàdé ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ló wáyé, èmi kò tíì lè sọ bóyá Tinubu ló kàn tàbí ẹlòmíràn. Tinubu ṣàbẹ̀wò sílé ààrẹ tẹ́lẹ̀ rí ní ìlú Abẹ́òkúta lọ́jọ́rú ọ̀sẹ̀ tó kọjá pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Àwọn míì ní olórí ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀nàrẹ́bù Gbàjàbíàmílà, àwọn gómìnà ìpínlẹ̀ Ògùn ní ìgbà kan rí Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà àti Gbénga Daniel, pẹ̀lú gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn àtàwọn ọmọ ẹ̀ka mìíràn lẹ́gbẹ́ òṣèlú náà. Bákan náà làwọn ọba aláyé kan nílẹ̀ Yorùbá pẹ̀lú wà níbi ìpàdé náà. Ọwọ́ ọlọ́pàá tẹ bàbá ẹni ọdún 49 tó fún ọmọ ara rẹ̀ lóyún ní ìpínlẹ̀ Ògùn. Ọkùnrin ẹni ọdún 49, Àmọ̀dá Bọ́lá, ti kó sí gbàgà ọlọ́pàá lórí ẹ̀sùn pé ó fún ọmọ ara rẹ̀ lóyún. Nínú àtẹ̀jáde kan tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá náà, Abímbọ́lá Oyèyẹmí fi léde, ó ní ọmọ ọdún 14 ni ọmọ náà. Oyèyẹmí ní ọwọ́ àwọn tẹ afurasí náà tó ń gbé ládùúgbò Òrò ní Òde Rẹ́mọ. Ó ní ọmọ rẹ̀ náà ló fi ọ̀rọ̀ náà tó àwọn létí wípé bàbá òun tí àwọn ti jọ ń gbé pọ̀ fún ọ̀pọ̀ ọdún ṣí òun ní aṣọ wò. Ọmọ náà fi kún pé bàbá òun máa ń pe àwọn ọkùnrin mìíràn wọlé láti bá òun lájọṣepọ̀ tí ó sì máa ń gbowó lọ́wọ́ wọn. Ní kété tí ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí náà ti tẹ ọkọ̀ létí lọ sí àdúgbò tí arákùnrin náà ń gbé láti fi ṣìkún òfin mú ọkùnrin náà. Lẹ́yìn ìwádìí náà ni àwọn ọlọ́pàá tún fi ẹ̀sùn kan àwọn ọkùnrin márùn-ún míì tó bá ọmọ náà ní àjọṣepọ̀ tí ọwọ́ sì tẹ̀ wọ́n nígbà tí bàbá ọmọ náà ní kí wọ́n wá yọjú sí òun ní àgọ́ ọlọ́pàá. Orúkọ àwọn afurasí náà ni Ahmed Ogunkoya, Múyìwá Adéoyè, David Sunday Ṣọ́lájà, Emmanuel Olùsànyà àti Joseph Ọláníran, tí ọjọ́ orí wọn bẹ̀rẹ̀ láti 30 ọdún sí ọdún 79. Gẹ́gẹ́ bí ohun tí ọlọ́pàá sọ, gbogbo àwọn márùn-ún yìí ló jẹ́wọ́ pé lóòótọ́ ni àwọn bá ọmọdé náà lájọṣepọ̀ tí àwọn sì máa ń sanwó fún bàbá ọmọ náà. Wàyí o, wọ́n ti gbé ọmọ náà lọ sí ilé ìwòsàn ní Ìṣàrà Rẹ́mọ níbi tí ó ti ń gba ìtọ́jú. Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Lánrè Bánkọ́lé, ti pàṣẹ wípé kí wọ́n taari ẹjọ́ náà lọ sí ẹ̀ka tó ń ṣèwádìí ẹ̀sùn tó rọ̀ mọ́ ọ̀rọ̀ ọmọdé fún ìwádìí tó péye, kí wọ́n sì darí àwọn afurasí náà lọ sí ilé ẹjọ́. Omijé gbojú Anthony Joshua lẹ́lẹ́kejì lẹ́yìn tó lulẹ̀ níwájú Usyk lẹ́lẹ́kejì. Níṣe lomijé ń bọ́ lójú gbajúmọ̀ akọ́ṣẹ́gbayì ọmọ orílẹ̀-èdè England Anthony Joshua lẹ́yìn tó pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ ẹ̀ṣẹ́ kíkàn láàárín òun àti Usyk lọ́jọ́ Sátidé mọ́ ọjọ́ Àìkú. Bó tilẹ̀ jẹ́ pé òǹkà àwọn alámòójútó ìfẹsẹ̀wọnsẹ̀ ẹ̀ṣẹ́ kíkàn náà ló fún Usyk ní bẹ́líìtì ìgbànú ẹ̀yẹ olúborí ní Jeddah lórílẹ̀-èdè Saudi Arabia. Joshua ṣàlàyé nígbà tí wọ́n bi léèrè ọ̀rọ̀, ó ní inú bí mi gan-an ni, ó dùn mí dé ìsàlẹ̀ ọkàn mi. Lẹ́yìn tó sọ èyí tán, Joshua fọwọ́ bojú rẹ̀, ó sì mí kanlẹ̀. Ó ní àwọn ìpèníjà kan tí òun ń kojú ní ìpalára, ṣùgbọ́n òun kò ní jẹ́ kí ìjákulẹ̀ náà gbé mi ṣubú bí ó tilẹ̀ jẹ́ pé yóò nira díẹ̀. Joshua ti gba àmì ẹ̀yẹ góòlù ẹ̀ṣẹ́ kíkàn ní ìdíje Olympic lọ́dún 2012. Anthony Joshua ti pàdánù mẹ́ta nínú àwọn ìjà márùn-ún tó jà gbẹ̀yìn báyìí. Ìgbà kejì sì nìyí tẹ̀léńtẹ̀lé tí yóò lulẹ̀ níwájú Usyk ọmọ orílẹ̀-èdè Ukraine. Àwọn afurasí agbébọn jí ọmọ ẹgbẹ́ òṣèlú APC gbé, wọ́n ṣekú pa èèyàn mẹ́ta. Ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress méjì ti bọ́ sí ọwọ́ àwọn afurasí agbébọn tí èèyàn mẹ́ta mìíràn sì pàdánù ẹ̀mí wọn nínú ìkọlù kan tó wáyé ní ìpínlẹ̀ Imo. Àwọn afurasí náà ló dúró lópòpónà Owerri Sí Okigwe fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí, tí wọ́n sì ń ṣe ìjàm̀bá fún àwọn arìnrìn-àjò àti àwọn awakọ̀ lópòpónà náà. Àwọn mìíràn lára àwọn tí wọ́n jí gbé ni arákùnrin Aloy Onizukwe àti awakọ̀ kan. Ó ṣojú mi kòró kan sọ pé ìkọlù àwọn afurasí agbébọn náà ló fa súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀ lópòpónà náà tí ọ̀pọ̀ ènìyàn sì ń sá àsálà fún ẹ̀mí ara wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ìkọlù náà àti pé àwọn tí ń gbìyànjú láti dóòlà àwọn tí ó wà ní àhámọ́ àwọn afurasí agbébọn náà. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Ó tún tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélérè.